Ẹ kú déédé àsìkò yìí, jọ̀mọ́ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lónílé lálejò. Akínyìn ní kíkí ọlá, kíkí ọlá, kíkí tó lóore jùlọ, kíkí tajọ́ máa kíra wa níjọ́ gbẹdàlẹ̀ kíámọ̀. Nígbà tí Muhammadu bá fi wá sílẹ̀ níbi bíríìjì àsírọ́ọ̀sì, tó bá jápa, tó bá lọ dúró sí across bíríìjì yẹn, tó wá ń fẹ̀yìn, tó ń juwọ́ sí wa pé ó dìgbò ṣe, ó dìgbò ṣe, wípé asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Àwa la máa wá, ẹ̀yin la máa bá ọlá ṣe Èdùmàrè, a máa bẹ bí ọ̀bẹ ṣe ń bẹ ni. Kí ni ta fẹ́ gbéyẹ̀wò lénìí? Òun ni ìwọ tó ti mọ̀nà, tó ti rọ́nà ńlẹ̀, tó ti wá ń fò gànà. Ìwọ baálé ilé tó ti rí òótọ́ ọ̀rọ̀ wípé aláàṣì gidi ni, ọlọ́wọ́ ọ̀tún méjì inú kàábà yẹn ni wọ́n ń dè é mọ́. Ajogun burúkú ni, ẹ̀ẹ̀kan lọ́dún ni wọ́n máa ń sílẹ̀. Tán bá ti wá sílẹ̀ nígbà àjì yẹn, ẹ wá gbọ́ pé ogunlọ́gọ̀ èèyàn kú ní àjì. Ẹ̀yin ọ̀dẹ̀ òpònú arìndìn amukú mẹ́kọ mùsùlùmí ẹrú Allah ní Nàìjíríà máa pariwo, ah, bàbá relé ilé ló lọ tààrà, àlùjọ náà ni wọ́n ní. Udkhuluha bí salamin aminina, udkhuluha bí salamin aminina. Ẹ máa wọnú àlùjọ náà pẹ̀lú àlàáfíà, pé Allah àtàwọn màlẹ́kà ní ó máa sọ yẹn o. Ǹjẹ́ ìwọ mọ̀ pé bàbá tiẹ̀ tó kú àbí ìyá tiẹ̀ tó kú sí Mọ́kà yẹn, ṣìgìdì Allah ló mẹ́jẹ? Orí bàbá ẹ gbàbọ̀dẹ̀ ní orí ìyá ẹ gbàbọ̀dẹ̀. Tó bá lẹ́bí tó bá lọ Mọ́kà tí ò dé mọ́, kò tẹ̀ mọ̀ pé ajogun Allah ló fẹ́ jẹ ẹ̀bọ rí. Ẹ yé lọ Mọ́kà lọ lá òkúta mọ́. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé òkúta tẹ́yìn lọ ńlá yẹn, ṣàmọ̀ pé òkúta yẹn gangan tó wà nù Kàábà yẹn, ẹ̀jẹ̀ àgbà tó gbóná fi máa ń pa wọ́n? Àwọn scientists dẹ̀ ti confirm sí pé radiation òkúta yẹn, èyí tẹ̀ ń lọ hajj, tẹ̀ ń lọ Kàábà, tẹ̀ lọ ńlá òkúta yẹn, pé radiation yẹn ó ń affect ìgbésí ayé yín. Tó bá yá, wàá sọ pé látìgbà tí wọ́n ti dé láti hajj ni ò ti gbádùn orúnkún tiẹ̀ mọ́, àtìgbà tí wọ́n ti dé láti hajj ni ẹ̀yìn ẹ̀ ò ti nà mọ́, àtìgbà tí wọ́n ti dé láti hajj ni ẹ̀fọ́rí ni ṣáṣáṣá. Ìtọ̀ ṣúgà tó sọ pé o ní yìí, òkúta burúkú tó lọ lá ní hajj yìí ló fa ìtọ̀ ṣúgà sí ẹ lára. Ó bẹ̀rẹ̀ sí sọ pé àyà ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí í já láìsí ohun tó ń ṣe é, ó pàràpàrà hospital pàràpàrà, wọn ò rí ohun tó ń ṣe. Ajogun aláti jókòó tiẹ̀ ní ọkàn ni, bóyá ó ṣe, bóyá ó ní àwọn gbẹ́rẹ́ kéékèèké kan, àwọn àjẹsára kéékèèké kan, àwọn àṣejẹ kéékèèké kan tó ti jẹ́ ńgbà kan, àbí táwọn òbí ẹ̀ ti fún ẹ jẹ. Àwọn ìyẹn ló sì ń so ẹ̀mí ẹ̀rọ tí ajogun àlá ò tí ì fi rí já díẹ̀díẹ̀. Ṣe pé díẹ̀díẹ̀ nìkan máa ń jẹlé, díẹ̀díẹ̀ ni ajogun àlá máa bá àwọn àṣejẹ yìí jẹ́, àwọn gbẹ́rẹ́ yìí jẹ́, mádàrí kan gbélé pọ̀tà tó ti jẹ tó ń dínà àlá tí ò fi tètè rí ẹ̀ pa ẹ̀. Fúnra ara àlá ni ó máa ba kíní ẹ̀ jẹ́ díẹ̀díẹ̀. Ìjọkọ̀jọkọ̀ ẹ̀ kàn gbọ́ pé bàbá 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 lọ́wọ́ ẹ̀ ní balùwẹ̀, bàbá lulẹ̀. Ṣé balùwẹ̀ tí ò ṣẹ̀ ti máa wẹ̀ ẹ̀, ó wá di pé bàbá yín wọ bathroom, ó wá di pé ẹgbọ́ gbì, ìgbà tẹ máa débẹ̀, bàbá yín ti ya wọ́n dẹ́nu. Ajogun àlá ló pa bàbá yín dànù, ó mú ẹ̀jẹ̀ ló fi bọ́rí ni. Òun là ń sọ fún yín, ẹ lè sin àlá kẹ lówó bí àwọn tó ní àlá gangan. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, kò sọ́nà tẹ́ fẹ́ gbé gbà, nítorí pé fúnra ara yín lẹ̀ ń kóra yín lẹ́rú fún àlá. Àlá ò ràn yín ṣe, àlá jókòó jẹ́jẹ́ ara ẹ̀ sí Mọ́kà ni. Àlùkùránì verse náà dẹ̀ ti fìdí ẹ̀ múlẹ̀. Tẹ́ bá lọ wo gbogbo fídíò wa lórí ìkànnì Ilé Kéwú TV yìí, àwọn kí ń ṣamokú mẹ́kọ, àdẹ̀ kí ń ṣàìrà tí ò lọ́mọ nú, gbogbo ẹ̀ láti ṣàlàyé bí àlá ṣe jẹ́. Gbogbo ìrìn àjò tó ní ṣe pẹ̀lú Ìsìláàmù, Muhammadu, Saudi, àdìsí, gbogbo ẹ̀ láti yànnàná láti. Ajogun àlá àlùjọ̀nú ni, kò lápá, kò lè dá nǹkan kan dá. Ọwọ́ ọ̀tún méjì ló ní, ó lójú méjì, ó ní àgbọ̀n, ó lóko ńlá, ó lẹ́sẹ̀ ńlá. Ó dẹ̀ sọ pé tó bá dijọ́ gbé dalẹ̀ kí á mọ ẹsẹ̀ yẹn, òun máa wá gbé sórí iná. Ẹ̀yin ara ẹ̀yin àṣìábù náà rù. Àwọn wo ni àwọn àṣìábù náà rè? Àwọn ìmọ̀le ni àwọn mùsùlùmí. Àwọn ni àṣìábù náà, àwọn irú àlá, àwọn tó gbà fún Mọ̀mọ́dù, tó ń tẹ̀lé Mọ̀mọ́dù gọ̀lúgọ̀lù. Ẹ̀yin ni àṣìábù náà rè. Àlá máa wá wá pẹ̀lú ẹsẹ̀ pàǹpà yẹn, á wá gbẹ́sẹ̀ léyìn nínú náà, á máa pariwo káti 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 káti. Àbí ìwọ tí ìgbọ́ròyìn débẹ̀ ni? Gbogbo atótó arére tá à ń lọ látijọ́ ẹ̀, àwàdà ló pé ni, eré ló pé ni. Adẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba Olódùmarè pẹ̀lú àyín tẹ́ ti rí òótọ́ ọ̀rọ̀, tẹ́ ń message wa lójoojúmọ́, tẹ́ ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, tẹ́ ń sọ pé ká ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí, tẹ́ ń ṣàdúrà fún wa, àtẹ̀yìn tẹ́ ń ṣépè fún wa náà, gbogbo yín la ṣàdúrà fún pé Ọlọ́run Ọba mi á bá mi dẹ orí bò yín. Gbẹ ṣe ń wo ìkànnì Ilé Kéwú TV, ẹ ṣáà máa bá wa subscribe, ẹ máa bá wa like, ẹ máa bá wa comment. Ọlọ́run Ọba mi á bá mi dẹ orí bò yín. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí i. Fún ìwọ tó ti róòtọ́ ọ̀rọ̀ wípé kò sí ohun tó ń jẹ́ àlá, kò sí dẹ̀ sí ohun tó jẹ́ Muhammadu, kò dẹ̀ sí ohun tó ń jẹ́ Saudi, kò sí ohun tó jẹ́ Mọ́kà nílẹ̀ Yorùbá, tó wàá mọ bó ṣe fẹ́ rìnrìn àjò ara ẹ̀, àmọ̀ràn mi fún ẹ lélẹ́yìí: bẹ̀rẹ̀ láti ibi orúkọ àwọn ọmọ ẹ, lọ sí kóòtù, kó lọ sí affidavit, kó change of name, kó lọ ṣe. Tó bá ti ṣèyẹn, kọ́ ọmọ yẹn yé jẹ́ mìsúrà rúlà mọ́, kó yé jẹ́ ajára òkúta mọ́. Ṣe bí ajára àsùwádìí òkúta dúdú Tó ń lá Mọ́kà yẹn, òun ló ń sọ ọmọ yín ní orúkọ yẹn. Ẹni tó ń sọ ní Ajára, ìgbà tó wá yá, ó fẹ́ fo títì, ọ̀kadà gba, ó kú. Mọ́tò gba, mọ́tò tẹ̀ lórí fọ́, ó kú. Ìgbà tó wá yá, wọ́n sọ pé ẹ ó ń travel, àwọn olè wọ́n rob, olè kan ló ń yìnbọn pa. Bí ògùn bí ògùn, bí ẹ̀jẹ̀ bí ẹ̀jẹ̀ ni yóò máa jáde lára. Ikú tó máa ń pa àwọn Ajára nìyẹn. Ajára yẹn ni wọ́n wá sọ ọmọ tiẹ̀. Ìwọ lè tọ́ka sí Ajára kan tó dàgbà tó ń ṣe pé ògùn ló pa gbẹ̀yìn? Sọ nǹka kó sọ pé ìyá ẹ tó ń jẹ́ Ajára, ikú rẹ̀ ló kú, kò ṣe pé ìyá ẹ ikú òfò, ikú àdánù, ikú játijàti ló kú. Látara àwọn orúkọ burúkú tẹ̀ ń sọ àwọn ọmọ tẹ̀ mọ̀. Ìwọ ń tiẹ̀, wọ́n sọ ẹ ní Mufutau. Kí ló ń jẹ́ Mufutau? Tó bá yá, wọn sọ pé ẹ Mufutau lè jọ́ náà, ìpè kọ́kọ́rọ́ àlùjọ náà ni. Ṣé mo kàn tó jẹ́ Mufutau? Kọ́kọ́rọ́ lásán. Èdè yẹn dẹ̀ wá láti èdè àwọn Lárúbáwá, èdè àwọn ará Mọ́kà ni. Kọ́kọ́rọ́ jọ, kọ́kọ́rọ́ wo ni àwọn ará Mẹ́kà ní lọ́wọ́? Àwọn tẹ́ pé desert lọ́dọ̀ wọn. Àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn ò nítumọ̀. Ìgbà tó bá yá, wọn ní pé ọmọ ajé Súlè mọ́nà, wọ́n wá jẹ́ Súlè, jẹ́ o jẹ́ Súlè jẹ́jẹ́jẹ́. Súlè wo wọ́n wá ń pè ń Súlè wá ń bí ẹnu wọ́n wá sọ pé kí ló dé tó ń pè ń Súlè? Súlè mọ́nù mélòó lórí tó gbọ́n tó ẹ pé o lè tọ́ka sí? Wọ́n máa tàn yín pé ẹ àyọ̀bí Sùlèmọ́nù ayé ìgbà yẹn, ọ̀jọ̀gbọ́n ni, ó gbóhùn eku, ó gbóhùn ẹyẹ, ó gbóhùn ẹja, ó gbóhùn àlùjọ̀nù. Ohùn eku mélòó ni ìwọ yìí gbọ́? Ìwọ tó ń jẹ́ Sùlèmọ́nù, tó ń fún eyín mọ́ yìí pé Sùlèmọ́nù lórúkọ mi, pé kọ́ má pè mí Sùlè. Ohùn ẹyẹ mélòó ló gbọ́? Ohùn aláǹtakùn? Ṣé bàbá ẹ̀ gan ó ń pè ẹ́ ní bàbá ẹ̀ wà ní pálọ̀, ìwọ wà ní yàrá, ó ń pè ẹ́, ò gbọ́, etí ẹ̀ ti di. Ó wá ń sọ pé ìwọ bá Sùlèmọ́nù ọlọ́lá kan ojú kan gbà kan, wọ́n wá ń tàn ẹ̀. Ìwọ ń tí ẹ, wọ́n ní kí lorúkọ ẹ? Oní Musa. Kí ni ìtumọ̀ Musa? Musa ò ní ìtumọ̀. Lọ wo ìtumọ̀ Musa gangan. Ẹ hànà tó tó Musa láyé yìí ó sì ntó yẹ pé ó máa ń mẹ̀jẹ̀ bíi bíléèdì, bíi àdá, bíi ọkọ́, bíi àáké ló ń pè Sùlèmọ́nù. Ó wá rí àwọn cultist tán ní ẹyẹ lòun, àbá yé lòun. Ó wá ń sọ pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn. Ìwọ tó ń jẹ́ Musa gangan, ọmọ ẹgbẹ́ òkùnkùn ni ẹ. Tó bá lọ wo ibi tí orúkọ yẹn ti wá, inú òkùnkùn lórúkọ yẹn ti wá, inú underworld ló ti wá. Tó o bá mọ̀, àṣírí ibẹ̀ nìyẹn. Ìwọ sọ pé Àmínà lórúkọ mi. Kí ni ìtumọ̀ Àmínà? Wọ́n á sọ pé ìyá ànábì ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó rí pé àfọ̀fúngbẹ̀mu oníranù tó o mọ̀ nǹkan tó ń ṣe ní ẹ. Wọ́n ń jẹ́ Àmínà níbi táwọn orúkọ tó rẹwà wà, ọmọ tó rẹra, ọmọ níyì, ọmọ yẹlé, ọmọ ṣàléwá, Àpékẹ́, Àyọ̀ká, oríṣiríṣi àwọn orúkọ tó rẹwà, wo ò rí kankan jẹ́. Ìwọ wá ní ìwọ ń jẹ́ Àmínà, òun bá ìyá ànábì ju orúkọ. Ṣé ànábì yẹn jẹ́ ọmọ ìlú tiẹ̀, ọmọ ẹbí tiẹ̀, àbí Lárúbáwá mélòó ló pàdé? Kátẹ̀ má tẹ̀ lọ sọ̀rọ̀ Lárúbáwá, òyìnbó mélòó ló pàdé tó ń jẹ́ Adéwálé, tó ń jẹ́ orúkọ Yorùbá? Ọmọ káàárọ̀ òjíire, ẹ ṣe gọ̀ báyẹn. Ara Nàìjíríà yìí, ẹ lajú, ẹ ríran, ẹ mọ ohun tẹ́ ń ṣe. Kò sí ohun tó ń jẹ́ orúkọ mùsùlùmí, orúkọ Lárúbáwá ni. Wọ́n dẹ̀ ní agenda tí ń sọ fún yín. Wọ́n fẹ́ ara báyìí sí gbogbo yín, kán pa ìtàn yín run, kẹ́ má tiẹ̀ padà mọ ohun tẹ́ ń ṣe mọ́. Gbogbo kínní wọ́n ń tò ó ní torí ẹ̀ tẹ́ bá rí wọn. A ti sọ ní orí ìkànnì ilé Kéwú TV yìí pé tẹ́ bá ṣàkíyèsí àwọn àfa 1000 akéwú tọrọ jẹ, ọ̀lẹ́ àfàjò, ẹrú Lárúbáwá, ẹrú Sáúdí, kèké aṣọ bí àlùbọ́sà, tó ń ṣe ìwòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́. Wọn mọ̀jú kọ́ máa wé láwà ní òfò, láwà ní ìyà, kọ́ máa ru ẹrù òfò, ẹrù àdáni, gbogbo problem Nàìjíríà káàkiri, kọ́ máa rú kiri. Wọ́n wá máa rìn crayfish lẹ́gbẹ̀ẹ́ àwọn ọba, lẹ́gbẹ̀ẹ́ àwọn òjòyè, lẹ́gbẹ̀ẹ́ àwọn olówó ìlú, lẹ́gbẹ̀ẹ́ àwọn ọ̀tọ̀kùnlùlù. Wọ́n wá máa kọ́ mọ́ṣáláṣí sẹ́gbẹ̀ẹ́ palace, wọ́n máa kọ́ mọ́ṣáláṣí sẹ́gbẹ̀ẹ́ ibi tó lówó bá wà, àárín ibi táwọn olówó bá wọ́n máa kọ́ mọ́ṣáláṣí, wọ́n máa fi àláàkó yín lẹ́rú. Wọ́n mọ ohun tó ń ṣe. Ibi tí gbogbo tẹ́ bá notice, àwọn oníranù 1000 yìí, gbogbo ìtàn Yorùbá ló ń dàrú. Wọ́n máa kọwọ́ bọ̀, wọ́n máa sọ version tí wọ́n máa fún gàngán wa ní fòkúnfò, wọ́n máa fọ̀fọ̀kúfọ̀ jáde lẹ́nu, wọ́n máa fẹnu sọ pé àwa lẹ́nu wọ òkú, àwa la àmọ̀ tán wa, pọ́n pè tán oríṣiríṣi fún wa. Ìtàn oríṣiríṣi táwa náà padà rí nípa Muhammadu ìgan, ìtàn oríṣiríṣi tá a padà wá mọ̀ nípa Kùránì kọ́. Kò sí bọ́jẹ̀ fẹ́ pìtàn tó yí ìtàn fẹ́ wà accurate. Nítorí ẹ̀ lọ́yìn sọ pé ìtàn pípa ó léwu láti máa pìtàn. Ìtàn máa ugly. Tó bá lọ pìtàn tí ò dá, ó lè dogun lẹ̀ láàrin ìlú. Ìtàn Yorùbá táwọn 1000 olórí burúkú akéwù tọrọ jẹ tán wá yé òfò, tó yẹ pé ajá ló máa jòkú wọn, ọkọ̀ ló máa pa wọ́n dànù. Gbogbo ìtàn Yorùbá tó ń pa nípakúpa ẹ̀, tó bá jẹ́ pé àwa là ń pìtàn Muhammadu nípakúpa bẹ́ẹ̀ yẹn, wọ́n ti dógun lẹ̀, wọ́n ti máa kígbe, wọ́n ti máa pariwo. Kí ló ti ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State báyìí tó ń pariwo ogun? Ààrẹ àwọn ló ń pariwo nígbà tí Aláàfin Adéyẹmí Yẹmí Lámídì wàjà, ló ń pariwo ẹ ó yẹ ká ti yan ọba tuntun, Kí ló tó ń pẹ́? Bàbá Ajá ni Bello, ẹlẹ́nu ẹlẹ́nu yamayama, tó jẹ́ pé àwọn ikán àti ejò sèbé àkekèé wọ́n ti ṣán bàbá yẹn pa nínú sàárè báyìí. Bàbá yẹn á ti gbẹ, á ti gbẹ, á ti dìdàkudà, á ti wà nínú iná lẹ́gbẹ̀ẹ́ Muhammadu báyìí. Òun ló ń pariwo lójú ayé ẹ̀ pé ẹ̀yin Ọ̀yọ́mèsì, ṣé ẹ fẹ́, ẹ̀yin afọbajẹ, ṣé ẹ fẹ́ sọ pé ẹ̀ tí mọ ọmọ oyè báyìí? Ẹ̀yin oníjẹkújẹ, ẹ jẹ́ lọ kó fádànù lẹ́nu bàbá yẹn. Bàbá tẹ́ pé agbọ́tàn ẹ̀ pé ògbóni ni bàbá ṣáwó. Tẹ́ bá lọ wo circumstances tó so mọ́ ìgbésí ayé bàbá Ajánibélò tó kú, tí Ọlọ́run Olódùmarè ò ní fọ̀run kẹ́, ìkẹ́ tí Allah dẹ̀ máa fún inú náà, nítorí pé Allah ti sọ nínú Kùránì pé gbogbo mùsùlùmí ní òjò náà, òun Allah ó wá gbẹ́sẹ̀ òun sórí iná yẹn, yóò máa wá pariwo kàtì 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 kàtì. Àwọn ló ń pariwo oríṣiríṣi gbogbo tó ń sọ pa Yorùbá yìí. Kí ni ọ̀rọ̀ ọba jíjẹ ṣe kan àáfà nígbà tó yẹ pé àáfà ni bàbá ọba? Kí ló tí ẹ̀yin àáfà ò lè ṣarajọ kẹyàn ọba? Ṣe rí ẹ̀yin ará ilé tá à ń bá sọ̀rọ̀, ẹ ṣe làákàyè. Àwọn ará bíi ọ̀tá wa ni wọ́n. Wọ́n lọ ń attack wa láti ibi orísun wa. Wọ́n máa attack Odùduwà, wọ́n máa pìtànkìtàn nípa ẹ̀. Wọ́n máa attack àwọn ọba, wọ́n máa pìtànkìtàn nípa wọn. Wọ́n máa kọ́ mọ́ṣáláṣí sínú pálásì ọba, wọ́n máa kọ́ àwọn ọmọ ọba lẹ́rú, wọ́n máa sọ àwọn ọmọ ọba lórúkọ kọ Arab. Wọ́n ń da ìtàn wa rú, wọ́n lọ mú wa láti orí, wọ́n lọ mú wa láti orísun. Ẹ jẹ́ ẹ wake up, identity yín yóò bẹ̀rẹ̀ láti ibi orúkọ yín. Àti wá ìjọba tó ń sìn lọ́yọ̀ọ́ àti ìjọba tuntun lọ́yọ̀ọ́ báyìí. Àwọn ará Ọ̀yọ́, a kú oríire. Governor Ṣèyí Mákindé, ọmọ Yorùbá àtàtà, ò ní ṣòfò láyé, ò ní ṣòfò lọ́run, ò ní ṣòfò lórí ọmọ, ò ní ṣòfò lórí aya, ò ní gbogbo ohun tó fojú ọwọ́ kójọ, ò ní fẹ̀yìn ọwọ́ dànù. Wọ́n ní lókè lókè lẹ́mú máa ń ro sí, òkè òkè ló máa lọ. Ó jẹ́wọ́ pé ọmọ Yorùbá àtàtà, ọmọ ọkọ Yorùbá ni ẹ́. Ìwọ ń sọ máa lè, ó ń sọ pònú, ó ń ṣe di dàdá ń dídí. Gbogbo ipa tó kó, history máa sọ̀rọ̀ ẹ dáadáa. Wọ́n ní ọba tó jẹ tìlú tìlú dá, aráyá sọ̀rọ̀ ẹ dáadáa. Èyí tó bá ṣèdàkejì náà, aráyé ó sọ̀rọ̀ ẹ. Àmọ́ from what I have seen so far, you are on the good side of history and posterity will be fair to you, sir. Mo kí yín tológun tológun, mo kí yín tọmọ Yorùbá tọmọ Yorùbá, mo kí yín tàṣàtàṣà, mo kí yín tìṣe tìṣe. Gómìnà Ṣèyí Mákindé, tí ò ní dá, tí ò ní bàjẹ́. Ó ti fi ọba tuntun jẹ, Prince Akeem Abímbọ́lá Owóadé, ọmọ Yorùbá àtàtà ni. Ẹ ṣé, ẹ ṣé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá fún àtìlẹ́yìn. Ẹ̀yin Ọ̀yọ́mèsì, ẹ kú iṣẹ́. Ipa tó ní kálukú yín kó, Ọlọ́run ọba ẹlẹ́san yóò san ní kálukú lẹ́san iṣẹ́ ọwọ́ ẹ̀. Kò ń ṣe eléyìí, ò ń ṣe pé ìwọ tó gbowó lọ́wọ́ eléyìí, tó gbowó lọ́wọ́ eléyìí nínú ẹ̀yin afọbajẹ yìí, ẹ̀yin Ọ̀yọ́mèsì yìí, ẹ mọ́ra yín. Ìjọba ti sọ, ó ní òun ti rí ti yín rò. Gbogbo yín náà, a dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn mùsùlùmí tó ń pariwo pé kájọba, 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 ìyẹn àwọn ọmọlé lọ́yọ́ State tó ń kígbe, à sásìkò ọba òtí tó ní àwa ìjọba tán, àwọn náà lọ́tún bẹ̀rẹ̀ sí pariwo pé a ti dógun ẹ̀sìn ńlẹ̀, a ṣe máa fọba tí òun ṣe mùsùlùmí jọba. Ìgbà wo ni Saudi bẹ̀rẹ̀ sí bá wa dá sí ọ̀rọ̀ ọba jíjẹ ńlẹ̀ Yorùbá? Torí kò ọ̀rọ̀ yóò fẹ́ yé yín ọmọ báyìí. Wọ́n ọ̀run ń yabọ̀, kò ń sọ̀rọ̀ ẹnìkan, wọ́n ń jà lọ́run, ó ṣe kan ara ilé ayé. Ẹ̀yin sọ̀rọ̀ ọ̀run fún àwa, àwa dẹ̀ sọ fún àwa ìtẹ́sẹ̀ inú ọ̀run, inú àtàlejò náà yẹn máa gbé lọ. Ẹ lọ dá àwọ̀ yín lẹ́mọ náà bẹ̀ tí ó sì tó yín náà, kò yìí tó yín, ẹ máa lọ bẹ̀. Àwa ìjọba tán lọ́yọ̀ọ́, àwọn mùsùlùmí, àwọn ọmọlé tó ṣe ìwòdí bí ìwòdí kẹ́tẹ́kẹ́tẹ́ tí wọ́n mọ̀jú kọ́ máa dóyàwó níyàwó lọ yìí, tí wọ́n mọ̀jú jàǹdùkú kọ́ máa dà lóru yìí. Wọ́n bẹ̀ sí pariwo pé ẹ àwa ti dọ́tẹ̀lẹ̀ àti pé ogun o, kí ló dé ta fi máa fi ẹni tó ṣe mùsùlùmí jọba? Ìran mùsùlùmí ló ń jọba lọ́yọ̀ọ́. Níbo ni ìran mùsùlùmí ti ń jọba lọ́yọ̀ọ́? Ẹ rí pé amúkú mẹ́kọ̀ọ́ dàdá ń dídí. Ṣebí ẹ sọ pé ti Yorùbá lẹ̀ ń ṣe, tí káàárọ̀ òjíire lẹ̀ ń ṣe, ọmọ Yorùbá àtàtà ní. Ní káró sọ mọ́ọ̀dì káròdì máa sọ, ṣebí kí ìdí ti má gbófo ni. Ìlú yànyàn lóye, àwọn Ọ̀yọ́mèsì yan èyí, wọ́n yan ọmọ oyè, wọ́n dẹ̀ forúkọ ọmọ oyè ránṣẹ́ síta ni wọ́n fi ránṣẹ́ sí governor tó jẹ́ Governor Ṣèyí Mákindé buwọ́lù, ó dẹ̀ fọmọ oyè jẹ. Ẹjọ́ kí tí wàá láriwo báyìí? Ṣé kí ló tó ń fẹ́ àti ṣẹ́rí ariwo tá à ń pa báyìí? Ìgbà wo gan ni àwọn mùsùlùmí di ẹni tó ń ṣe agbẹnusọ fún ìlànà ọba? Ṣebí ẹni tó bá ti ní í ṣe pẹ̀lú ọba, ṣe bẹ́ẹ̀ bọ́ ni. Kí ni mùsùlùmí ń ṣe pẹ̀lú ẹlẹ́bọ? Quran verse sọ káwọn mùsùlùmí má bẹ́lẹ́bọ ṣe, àdìsí náà fẹsẹ̀ múlẹ̀ káwọn mùsùlùmí má bẹ́lẹ́bọ ṣe. Kí wà ní tiyín láti máa dá sọ́rọ̀ ẹlẹ́bọ? A ti sọ fún yín pé ẹbọ ṣíṣe ní Islam, ṣìgìdì ní àlá inú Kàábà yẹn lọ́dẹ mọ́.
Ajogun burúkú ni. Ẹ̀ẹ̀kan lọ́dún ló máa ń sílẹ̀. Tó máa ti sílẹ̀, ìgbà àjì ni. Tó bá dẹ̀ ti sílẹ̀, bàbá ẹ tó lọ àjì tí ò dé, ajogun àlá àti náwó mu. Ìyá ẹ tó lọ àjì tó kú sọ̀hún, ajogun àlá àti náwó mu. Ìwọ tó dé láti àjì tó yẹ pé bó ṣe ń bọ̀, wọ́n jó pàdé ẹ, olówó mọ́ṣáláṣí ìjọ́ kejì, wọ́n ló ti kú. Kò sí ní tó fà á ju pé ẹ̀jẹ̀ tí àlá ò ráyè mu tán lọ́hùn, bóyá torí pé ìwọ náà jẹ́ àwọn àjẹsára kéékèèké kan, òun ló jẹ́ kó o délé. Gbà tó wá délé tán, ó wá mú ẹ̀jẹ̀ tó kú. Ọlọ́run wá bẹ́ẹ̀ ṣe, ó kú síbi táṣọ ẹ wà. Àwọn tó ń kú sí àjẹ́ iṣẹ́ wọn bọ́ yín sí wọn, mass burial nínà, àtọkùnrin àtobìnrin, wọn máa kó wọn papọ̀ sórí ara wọn. Ìwà rẹwà tó ń sọ pé à kọ́ máa fọwọ́ kàn mí, kọ́ máa fara kàn mí, èmi cream tí mò ń lò, mò ń mẹ́ organic ní ₦2.5 million ní cream mi per month. Sórí Haúsá ẹlẹ́nu rúnrún oníwòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́ kan báyìí, tí gbogbo ara ẹ ti dá apá, tí ẹnu ẹ ń yọ, tẹ́ni ẹ ń yọ funfun bí ẹnu mufti Ìwò, ọ̀gbẹ́ni Dáúdù tó ń dàwó láwọn ẹ̀wọ̀n bẹ́ẹ̀ ni ẹ ṣe rí bó tó bá ń sọ̀rọ̀ tẹ́ni máa yọ funfun yẹn. Irú àwọn èèyàn ọ̀dọ̀ ọ̀dọ́ bẹ́ẹ̀, ìwọ obìnrin ló máa kó yín papọ̀, tó máa sin yín papọ̀ ní sí Mọ́kà. Tó bá ṣèṣì lọ Mọ́kà tó kú sọ̀hún, gbogbo ara òfò, gbogbo ara àyà tó sọ pé òun bóyì, tó bá dé Mọ́kà, yóò ti dé Mọ́kà rè, gbìyànjú kó lọ desert níbẹ̀. Yìí ti bẹ̀ kò ń ṣe kékeré. Ìjọ bọ́ bá ṣe ń kó yín sínú ilẹ̀ ẹlẹ́bàá, ìró wọn máa yòrò ní torí pé inú gbígbóná ni. Gbogbo rọ̀dọ̀rọ̀dọ̀ ara tó ń bò yìí, àlá ni ó padà mẹ̀jẹ ilẹ̀ Mọ́kà, ni ó padà jẹ ẹran ẹ̀. Ó kọ́kọ́ lọ ń fi ẹran ara ẹ̀, wọ́n lọ fi ń gbin, wọ́n fi ń gbin ọsàn, wọ́n fi ń gbin ọ̀gẹ̀dẹ̀ ní desert. Wọn jẹ́ sọ́jú mọ̀ pé wọ́n ti ń desert Mọ́kà yẹn, wọ́n ti ń gbin nǹkan síbẹ̀. Àwọn foreigner tó bá wá, tó bá kú sí àjì, tó bá lọ bò síbì kan, after some time, wọ́n á lọ wú yín, wọ́n á lọ kó ẹran ara yín, wọ́n á lọ fi feed àwọn igi ọ̀pẹ tó ń gbìn yẹn àtàwọn ẹlẹ́dẹ̀ wọn tó ń sìn náà. Ǹjẹ́ ṣe mọ̀ pé àwọn èèyàn tó ń kú sí Mọ́kà yẹn, ẹlẹ́dẹ̀, àwọn ẹlẹ́dẹ̀ tí àwọn Saudi ń sìn nísìn, àwọn ẹlẹ́dẹ̀, àwọn ẹran yìí yẹn ló ń fún àwọn ẹlẹ́dẹ̀ yẹn jẹ tó ń pò papọ̀. Ǹjẹ́ ṣé ìwọ mọ̀ owó mọ̀ wàá tún fowó ara ẹ̀, wàá lọ jẹ gbèsè? Bóyá àlè náà dẹ̀ ló yàn, wàá yàn àlè yàn àlè yàn àlè, gbogbo òbọ̀ ẹ ti bàjẹ́. Àlè jàjà wàá fi Mọ́kà ta ẹ lọ́rẹ, ó wá lọ Mọ́kà àwọn tán, ó tún wá jàjà lọ, ó wá lọ kú sí Mọ́kà. Pàtó wá kú sí Mọ́kà, wọ́n lọ fẹ́ràn ara ẹ̀, wọ́n lọ fi fìdí ẹlẹ́dẹ̀ jẹ. Àwọn sọ fún yín pé bó ṣe kú sí Mọ́kà yẹn, pé kí ni, ọ̀run rẹ̀ ló ń lọ, ọ̀run òfowó tó yẹ pé Àlùkùránì sọ, àdéhìí sọ pé gbogbo mùsùlùmí inú náà lẹ̀ ń lọ. Wàá kú, òṣèré dáadáa láyé, dáadáa yẹn náà ló bá dé Mọ́kà, ó tún wá bára dáadáa kú, ó tún wá bára dáadáa wájú àlá. Gbogbo gbèsè ayé ò wá nítumọ̀. Ó kàn dá àwọn ẹbí ẹ sínú ìlà ìlò, àwọn ọmọ àlè tó bíjọ, àwọn náà tẹ̀ wá ní ọ̀rọ̀ gbèsè ayé wọn ò wá ní yé wọn. Àwọn náà wá dolóṣó títí tí tó bá dé nísìn. Èmi gọ́nà dìde nígbà táwa yìí dàgbà in the 80s, Allen Avenue Ìkẹjà is a popular center, it was an high street for iṣẹ́ olóṣó. Ìwọ tó bá fẹ́ gbólóṣó, ibẹ̀ ló máa drive lọ lálẹ́, wọ́n wà níbẹ̀ lóríṣiríṣi. Nísìn kò dẹ̀ sí tó jọ mẹ́mọ̀ sí láti online báyìí lọ́tọ̀ máa tẹ̀. Ìwọ ń tí ẹ ìyàwó tiẹ̀ sọ fún ẹ pé òun lọ Mọ́kà, ìyàwó ẹ olóṣó ló lọ ṣe Mọ́kà, hòtẹ́ẹ̀lì yín rà from one hotel to another. Gbogbo àwọn Lárúbáwá wọ́n wà á máa to, wọ́n máa to seven sum lórí ìyàwó tiẹ̀. Ìwọ ọ̀dẹ̀ náà láti Nàìjíríà, wàá máa pè ìyàwó ẹ̀ Mọ́kà pé oúnjẹ ti tán lé. Ìwọ ló wá babysit ọmọ ìyàwó ẹ̀ wá, wọ́n wá ṣe transfer sí ìwọ. Ìwọ náà wàá wò pé ah, Mọ́kà lẹ́ni ló lọ, ibo ló, báwo ló ṣe ń rí owó tó ń send yìí látara pé ó lọ lá òkúta Mọ́kà? Ó wá ń parọ́ fún wọn pé ẹ̀ ń ṣe wọn pé wọ́n ní tó bá ti lọ Mọ́kà, àṣírí ti bò. Èmi àwọn àparọ́ fún amúfàbò ńláńlá lẹ̀ fún ẹ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé bóun ṣe ń jọ̀nà fìlà nínú Kàábà báyìí, èèyàn kọ́kàn dè ní, ó kàn gbé owó náà rà, ó kàn pàṣẹ sóhun ni, owó yẹn lòún send sẹ. Ìwọ ọ̀dẹ̀, ọ̀dẹ̀ òṣì, wo ní ìlànà ó jẹ́ ìyá lọ ṣe DNA àwọn ọmọ tó bí fún ẹ. Ọmọ àlè, ó lè jẹ́ school principal, àwọn ọmọ ẹ ló láwọn ọmọ wá wáyé bá wá lọ mọ̀ ìgbà tó ti wọ 75 years pé àwọn ọmọ òkè sọmọ tiẹ̀. Wàá máa sọ pé o ní high blood pressure, wàá máa rú ẹ dìgbàdìgbà lọ́sibítù. Kò sẹ́ni tó máa ṣàánú ẹ nítorí pé òmùgọ̀ ráyé wá. Wọ́n ní pé kàkà tó kí ló fà á tẹ́ pé àwọn ẹgbẹ̀rún kan lórí ibú tó ń wáyé jàgídíjàgan, tó pé wọn ò mọ̀jú kọ́ máa hùwà burúkú káàkiri ìlú yìí, ṣe máa ń sọ pé kẹsànwó ọmọgọ̀ nígbà tó máa ń sọ ọmọ yín lórúkọ? Kí ni ìtumọ̀ kan sọwọ́ ọmọgọ̀? Ìwọ, wọ́n sanwó bàbá tiẹ̀, ó sanwó ọmọgọ̀ ilé ẹ lórí ògọ̀ tí kò yẹ kó ti mọ̀ pé kò sáàdùn àánú Kùránì. Ìwọ náà ó sanwó ọmọgọ̀ lórí ọmọ tiẹ̀, ọmọ tiẹ̀ gọ̀, ó wá ń sọ pé ọmọ yìí ṣe gọ̀ báyìí. Wọ́n wá ní kó máa rán fájà sómi fún, kó máa ka tàbátì àdá, kó máa ka ní láàfin jọ. Kí ni gbogbo nǹkan jákujàku yìí ní í ṣe pẹ̀lú ọmọgọ̀? Lọ́ka tó mọ̀ ẹ́ Yorùbá, lọ ra Kùránì ní Yorùbá.
Tó bá lè ra Kùránì, lo fóònù ẹ kó tẹ̀ sí Google, kó máa wò ní Yorùbá. Bó ṣe ń ka Lárúbáwá, kó máa ka Yorùbá ẹ̀. Fẹ́rẹ̀ gbóyìnbó náà ló gbọ́ tó gbọ́ Yorùbá dáadáa, máa ka ibi tí Àlùkùránì ti ṣàdúrà pé kọ́mọ ọmọ tó gọ̀ kó gbọ́n, kó mú jáde. Òun làwọn ń sọ fún yín àtijọba ní òde Ọ̀yọ́. Àwọn mùsùlùmí olórí ibú wọn bẹ̀rẹ̀ sí kígbe igbe ẹni tá a fi jọba òun ṣe mùsùlùmí. Nígbà tí Quran dẹ̀ ti sọ fáwọn mùsùlùmí pé kọ́ má bẹ́lẹ̀ bọ́ ṣe, ẹni tó bá ti nígbàgbọ́ náà aláàkọ́ má bá ṣe, wọ́n ṣe kúkú kẹ́rù wọn kọ́ kángára wọn kọ́ gba Mẹ́kà lọ, kọ́ lọ máa gbé Mẹ́kà, ibi tí wọ́n ti ń ṣe ṣíríkù, ibi tí wọ́n ti ń ṣẹbọ, ibi tí ò sí kèfèrí, ẹ kúkú máa lọ bẹ̀, ilẹ̀ mímọ́ níbẹ̀. Kí wá ní ọ̀rọ̀ Allah, Muhammadu, Saudi, àdìsí, Quran tẹ́ fi disturb ilẹ̀ Yorùbá, tẹ́ fi ń dà wà lédè òrùn tẹ́ fi wọ́n ní tewúrẹ́ bá bojú ẹ̀yìn, ó fẹ́ pèfé lépè àti bojú ẹ̀yìn báyìí fẹ́ yan ọmọ àlẹ́ ilẹ̀ Yorùbá àti fèpè lépè. Á dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ̀ ń dalẹ̀ Yorùbá láàmú, tẹ̀ ń fi Islam bójú, Fúlàní nìyẹn, ń ṣọmọ ọkọ Yorùbá. Tẹ́ bá máa wo orúkọ wọn, bí kò máa jẹ́ Dáúdù oníranù tó péré tó jẹ́ mufti Ìwó tó ń jẹ́ Dáúdù yẹn, ṣe ní pé olórí burúkú ọmọ àlè ni, àti tó wá lẹ̀dí àpò pẹ̀lú Olú Ìwó, Ọba Rashidi létíkété létèjọǹpà, ọ̀mùgbó, òpònú, ọ̀mùtí, ọba yẹ̀yẹ́, ọba tó ní ring light. Ọba wa set ring light, á wá wà lórí TikTok, ọba máa sọ̀rọ̀, wọ́n máa bu ní comment section. Ọba tó ń drag online, ṣọ́ba nìyẹn? Ọba olè, ọba oníjìbìtì, ọba tẹ́ pé gbogbo ibi tó bá ti wà ní kò tiẹ̀ kí ẹ̀ orúkọ, kò kí ẹ̀ pé orúkọ àwọn orúkọ rere, orúkọ rere ò bá bàjẹ́, kò kàn. Ọba tó ń kó gbogbo ohun ìṣẹ̀ǹbáyé ìlú ẹ̀ta látàwọn wá ń fi Ìsìláàmù parọ́, ń fi Ìsìláàmù bójú, ń fi Ìsìláàmù dá wàhálà lẹ̀. Ọba tó ń ṣe yahoo, àwa mọ̀ tán, àwa mọ̀ ẹ́ délédélé ni. Ọba tó jẹ́ pé ìbẹ̀rẹ̀ ayé ẹ̀, olè jíjà ni, bó ṣe ń fẹ́wọ́, bó ṣe gbogbo history àwa la mọ̀, gbogbo bó ṣe lọ Canada tó fẹ́ fi ọ̀nà èrú gbàbùkún tí ìgbà yangan fi símọ lórí, tó fi fẹ́ pé credit card fraud ní right, ìṣẹ́jú ìṣẹ́jú credit card fraud ní. Ìyàwó ọmọ Canada tó fẹ́ lúlù, ìyẹn náà lúlù ló fi lu tòun bàjẹ́. Igbó mumu ra oní Rashidi mu gbó, mu gbó, mu gbó, mu gbó, débi pé tó bá ti mu gbó báyìí, wọ́nranwọ̀nran ni, jàgídíjàgan ni, ìsọkúsọ ni, ìwíkúwí ni, ìṣekúṣe ni. Wọ́n wá fún lọ́mọ Fúlàní kan láti Kánò, ọmọ 10 years ní Rashidi náà fẹ́. Ìyẹn ló ń bímọ fún, ló wà nílé ẹ̀ báyìí. Ìwọ náà, ìwọ tó ti wọ bí 60 years, ìwọ Rashidi létekéte létè jọ̀ǹpa tó jẹ́ pé o ò ní yí ọba ẹ̀tẹ́, ọba ó ti kọ̀ iṣẹ́ sáwọn alálẹ̀, gbogbo àwọn tó yẹ, àwọn tó tó àtàwọn tí ò tó ẹbí rà wáyé, wọ́n bẹ̀rẹ̀ sí jèrè ọ̀rọ̀ lára ẹ̀. Àwọn ọmọ tiẹ̀, wọ́n máa dàgbà, wọ́n máa yorò ìwà burúkú tó wù lára àwọn ọmọ ẹ̀. Ó tẹ̀ jókòó ronú pé owó máa tán, pépà lásán lówó, owó jámọ́ nǹkan kan. Ipò tó wà, ipò ọba ni, ọba balẹ̀ gbogbo nǹkan, gbogbo ìlú máa tẹríba fún ẹni. Kí ọba tó sọ̀rọ̀, ọba máa rò ó. Kọ́ba tó lòde, ní tó máa sọ lóde, wàá ti rò ó kalẹ̀. Ọba kì í jẹun lóde, ọba kì í momi lóde, ọba kì í pẹ́ lóde, kódà ọba kì í jáde nínú ààfin. Àmọ́ ká tẹ̀ wò pé ìgbà ti yí padà, tó bá fẹ́ jáde láàfin, kò mọ orú òde tó máa lọ. Kò ń ṣe pé ìwọ lọ́mọ máa bá ní òde birthday tó máa gé kéèkì, tó máa fẹ̀yìn sí cameraman. Kò ń ṣe pé ìwọ ni wọ́n máa gbọ́ léléjìká tó máa fọwọ́ kọ́ lọ́rùn ya fọ́tò. Ìwọ ndíndí ọba, ẹ̀rù ara ẹ̀dà kò sẹ́rù lára ẹ̀ mọ́. Nígbà tó yẹ pé gbogbo ìwọ pátá ló ti jẹ. Wọ́n ní ọba kì í dóbò látẹ̀yìn, ìwọ kó máa dóbò látẹ̀yìn ìwọ yàn láàyò ń tiẹ̀. Ọba kì í dóyàwó oníyàwó, ìwọ ìyàwó oníyàwó ló yàn láàyò. Ọba kì í jẹun lóde, ọba kì í rìnrìn àjò tó máa gorí omi kọjá. Gbogbo ẹ̀ ló ti ṣe, ó ti wá ba oríṣiríṣi oògùn jẹ́ mọ́ ẹ lára. Ẹ wọ́n máa ń di pé wọ́n ń jí ọba gbé, wọ́n kidnap ọba. Kí lọ́ba bá dé gbogbo eléyìí? Ẹ̀rù tó wà lára ọba lásán kò ní lè jẹ́ kí àwọn jàǹdùkú wọnú ààfin. Tó bá tẹ̀ wá ṣèṣe wọnú ààfin, tó bá wọ́n bá kú ẹ̀ báyìí, àgbákò lọ́n kò ẹ́. Àwọn kidnapper lásán lásán tó yẹ pé wọn ní tírénì kankan, wọ́n wá di ẹni tó ń gbé ọba ní pápá, wọn wọ́n ń gé ọba lórí. Ìròyìn náà èbú ṣọ́ọ̀bà nìyẹn. N tó dẹ̀ máa padà gbẹ̀yìn Rashidi létíkété létèjọ̀ǹpa, ọba ìwo lórí burúkú tó wáyé asán, tó dẹ̀ máa ṣòfò tọmọtọmọ ti pẹ́. O ò ní ṣòfò tọmọtọmọ, torí pé n tí àwọn ọmọ ẹ̀ ò ṣe báyìí sìn, òun ló fẹ́ máa ká máa fi ṣe pé á dẹ̀ mọ̀ pé ó lè láwọn olóríire náà àwọn ọmọ náà. Àmọ́ ìtàn burúkú tó ń kọ́lẹ̀, àyọ orú ẹ̀ wò lára àwọn ọmọ ẹ̀ náà kò sí. They will never go scot free. Àwa ìjọba ńlẹ̀ Yorùbá tán, àwọn mùsùlùmí bẹ̀rẹ̀ sí kígbe. Kí ló kàn yín pẹ̀lú ilẹ̀ Yorùbá? Tí wọ́n bá jẹ́ ọmọ ọkọ Yorùbá rere tó yẹ pé interest Yorùbá ló ní lọ́kàn, wọ́n fi oníṣẹ̀ṣe jọba, kí ló ṣe kàn yín? Wọ́n fi Christian jọba, kí ló ṣe kàn yín? Àyàfi kó fi mùsùlùmí jọba nìkan nínú ẹ̀ máa dùn. Ní ti Yorùbá ló ń ṣe rárá, ti Saudi ló ń ṣe, ti Sultan ló ń ṣe.
Tìmì Ẹdẹ, bàbá wa Alápótí ẹ̀mì tìẹ̀mì, tó jẹ́ pé òun lọ́ba ìlú Ẹdẹ. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé Àwùjalẹ̀ ló fi máa ń porúkọ Ìjẹ̀bú, Aláàfin ló fi ń porúkọ ọba Ọ̀yọ́, Aláké ló fi ń porúkọ ọba Ẹ̀gbá, Jàjà of Òpóbọ̀ ló fi ń pe ọba ìlú Òpóbọ̀. Bẹ́ẹ̀ ni ló ń fi Tìmì pé oyè pé àpèrè Ẹdẹ, Alápótí ẹ̀mì tìẹ̀mì, Tìmì ìlú Ẹdẹ, ọba wa Munirudeen Adéṣọlá Lawal. Kẹrí ibi tá ti ní problem ní Muniru yìí yẹn, Muniru tó wà níbi orúkọ yìí. Bàbá, ṣé ẹ mọ̀ túmọ̀ ẹ̀? Èyí tó ń fi kó yín lẹ́rú fún Ìsìláàmù nìyẹn, tó ń fi kó yín lẹ́rú fún Muhammadu. Ẹ̀yin wá dẹni tó gbéra láti ilẹ̀ yín lọ bá emir nílùú Ìlọrin. Ẹ wá dẹni tó ń kúnlẹ̀ láàfin fún emir, emir tó jẹ́ pé oyè ẹ̀ oyè pàǹtí ni. Emir ẹ̀ rí pé láwàní aṣọ lówó òṣùká ló wé sọ́rùn, ó wé mórí. Kí lẹ rí? Nǹkan tèmi dẹ̀rò lélẹ̀, ẹ̀ ń wo ọjọ́ orí ọ̀gbẹ́ni Fúlàní yẹn, àmọ́ ipò ọba lẹ wà. Ẹ má gbàgbé pé gbogbo ibi tẹ́ bá ń lọ báyìí ń sìn, kámẹ́rà ń gbé yín. Gbogbo ohun tẹ́ ń bá ń ṣe, kámẹ́rà ń gbé yín. Á mọ̀ pé gẹ́gẹ́ bí ọkùnrin àti gẹ́gẹ́ bí ìgbésí ayé ṣe rí, pé ká bá fojú politics wò, gbogbo nǹkan ó cut across political lines sìn. Gbogbo yín lè máa jọ ṣe paparazzi yẹn ní kọ̀rọ̀. Ọba máa dọ̀bálẹ̀ fún ìyàwó ẹ̀ tó bá ṣẹ̀, tọ́ba bá dáràn sẹ́ni tí ò yẹ kó ṣẹ̀ ńgbà míì, a máa dọ̀bálẹ̀, a máa bẹ̀bẹ̀ ní kọ̀rọ̀. Àmọ́ a gbọ́dọ̀ máa rí gbogbo ìdẹ̀tí yìí níta. Ẹ̀ ń dójú tì wá báyìí tẹ́ lọ, ẹ̀yin odindi ọba nínú ilẹ̀ Yorùbá. Tìmí Ẹdẹ òun ṣọba kékeré wà ń ṣẹ̀yìn ló yẹ ká máa bá níbi kí ló báyìí wá, kẹ́ máa lọ dọ̀bálẹ̀ fún emir jákujàku, àwọn àrọ́mọdọ́mọ Álímì tó dẹ̀ jẹ́ pé àrọ́mọdọ́mọ Àfọ̀njá lẹ́yìn. Ẹ̀dẹ̀mọ̀tán lọ́rin àtàfọ̀njá, ẹ̀mọ̀tán Álímì àtàfọ̀njá bákan náà. Kò sí kí ni romance tẹ́ ń ṣe pẹ̀lú emir gan? Kò dẹ̀ sí nǹkan méjì, torí owó Saudi ni ẹ fẹ́ máa fi emir tap owó látọ̀dọ̀ àwọn mùsùlùmí, àwọn ìmọ̀lẹ́ Mọ́kà láti Sókótó náà ti ń disseminate owó fún gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá tẹ́ jẹ́ mùsùlùmí. So ó ṣeé ṣe kó jẹ́ pé emir of Ìlọrin òun ni paymaster yín, ọwọ́ ẹ̀ lówó yín dé sí. Ìdí nìyẹn tẹ́ fi ń rá bàbà, tẹ́ fi ń rá bàbà ní palace ẹ̀. Ṣe rí ìfẹ́ owó àfẹ́jù, ó máa ń sọ̀yàn dẹrú ni. Tí bàbá bá fẹ́ ràn owó láfẹ́jù, ó máa dẹrú fọ́mọ ni. Ọkùnrin ni yín, ọjọ́ orí tẹ wà, ẹ ti ṣiṣẹ́ lẹ̀, ipò ọba tó ń tó máa fún yín lówó lọ́tọ̀ láì ṣàyànjú owó Saudi. Gbogbo owó Saudi tẹ wá ń gbà yìí náà, èrè wo lọ̀bọ̀ ń jẹ lẹ́yìn ọkọ̀? Kí lẹ fi ṣe gan? Èyí tó yẹ pé àdúrà àlàáfíà, kẹ́dẹ̀ máa ṣe exercise, tẹkàn tóbi kalẹ̀, kẹ máa ṣe exercise, gbogbo tẹ kẹ lọ́ máa fi ṣe exercise, ẹ lọ́ fi ń kúnlẹ̀ fẹ́mi àlọ́rin tí kẹ lọ enroll ní gym, kẹ máa ṣe exercise kí gbogbo okùn yín wálẹ̀, kẹ lálàáfíà. Àti kúnlẹ̀ ó dogun, àti ìdìde ó dogun. Ìyàwó yín náà, àárẹ̀ òun náà bó ṣe ń rá bàbà, òun náà kàn tóbi kalẹ̀. Kí ẹ lọ ṣe ní palace ẹ̀mí àlọ́rin? Ilẹ̀ Ìlọrin ta fẹ́ gbà padà, ilẹ̀ Yorùbá ni. Òun ṣe ilẹ̀ abẹ́ lé ẹ̀mí àpadà sí Sókótó, ká gbalẹ̀ wa láti Jẹ́bà, ilẹ̀ Yorùbá ni, káwọn kọ́ máa jáde ń bẹ̀ padà. Ẹ́ gone are the days tí àwọn ọba máa ń jókòó ni wọ́n ní gbérù mi sọ mí ló ń gbọ́ láàfin, wọn kì í ṣe gbérù mi. Ẹ̀yin wá di ẹni tó lọ ń kúnlẹ̀ ẹrú. Ìwọ odindi ọba, ó kúnlẹ̀, ìyàwó tiẹ̀ náà kúnlẹ̀, wàá wá padà sẹ́dẹ̀, ìyàwó ẹ̀ á máa ṣe jákujàku sí ẹ̀, wàá máa sọ pé ó rí ẹ fín ní ìwọ tó yẹ kó ti rí lórí, tó ti believe pé gbogbo ohun tó máa dà o, ara tiẹ̀ ni ìwọ ló máa ṣàtọ́nà òun, àtọ́nà ló ṣẹrú yìí. Èdè àìyedè ò tí ì ní ṣẹlẹ̀ lórí ọ̀la nísìn, àwa bu ẹ pé ẹ ìwọ ń bú èèyàn, bóyá èèyàn kan wá wá palace ẹ ní Ẹdẹ yẹn sì kò wá dọ̀bálẹ̀, ìwọ wá ń ba fà pé kílé tó dọ̀bálẹ̀ nígbà tó ti rí fídíò ẹ online pé ìwọ gan ń dọ̀bálẹ̀ fún yàn. Tó bá fẹ́ pariwo lápajù, àwọn olóyè wọn wà ń lè sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, nítorí pé wọn náà ti bójú wọn jẹ́. Wàá wá máa wò pé kí ló dé everything go wrong. Ìyàwó àwa sọ fún ẹ pé ẹ ṣé ìwọ ò mọ̀ nígbà tí ìwọ ò rántí nígbà tí wọ́n lọ dọ̀bálẹ̀ ni, tó lọ dọ̀bálẹ̀ ní Ìlọrin, gbogbo èèyàn ló ń rí náà. Àní kẹ má ṣe àwọn nǹkan yìí, kábíyèsí, ẹ ṣe ń kọ́ ọ̀rọ̀, ẹ má ṣe ń gbangba, ẹ fi ọ̀rọ̀ ariwo kọ́ lélẹ̀. Ìyàwó kó yín síta bí ọmọjọ́ 8 ń tó pa wá pọ̀ ní àpèrè tẹ jókòó sí yìí. Àwọn kan ló ń jẹ́ lánàá kọ́ kẹ tó débẹ̀. Tẹ bá dẹ̀ ti kú, ẹ pẹ́, ẹ dàgbà, ẹ dògbò. Tẹ bá tún fowó oògùn lélẹ̀, tẹ wàjà, àwọn kan náà tún máa wà ń bẹ̀ lọ. Ohun tẹ bá gbórí àpèrè yẹn ṣe, òun làwa ń sọ̀rọ̀ nípa ìgbésí ayé yín ò kàn wá. Ìjọ tó ti wọ̀ pèbí, tó ti gorí oyè, àtijọ́ yẹn ló ti di ọba lórí oṣó, ló ti dọba lórí àjẹ́, ló ti dọba lórí àfà, ló ti dọba lórí wòlíì. Ìwọ odindi ọba ṣe wá dẹni.
Tó fẹ́ sọ̀rọ̀ ẹ di ẹni yẹ̀yẹ́, tẹ́ ẹ bá mọ̀ pé kò dáa, ṣé àwa ẹsẹ̀ wọn máa sọ fún yín pé kò dáa ni? Ní ohun tẹ́ ti mọ̀, ìjọ tó ti jọba ló máa gbàdọ̀bálẹ̀ oṣó, gbàtàjẹ́, gbàtí lẹ́bọ̀ lóògùn, àmọ́ adáhùn ṣe. Tọkùnrin tóbi ló máa gbàdọ̀bálẹ̀, ó ti dèwọ̀ fún ẹ kó dọ̀bálẹ̀ fẹ́ nìkankan. Ìwọ wa lọ ń dọ̀bálẹ̀, ìgbà tó bá wá padà sẹ́nu sílùú, ó ti jèwọ̀, ẹnu ò wá ní kà ló mọ́. Kí lẹ̀ ń ṣe gbogbo eléyìí sí ẹ̀yin bàbá wa? Àwọn òbélé lọ́wọ́ yín rí, kò jẹ́ ká mọ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ sí yín. Tó bá yẹ pé irú Rashidi elétékété, ọ̀mùgbó òmùtí elétèjọ̀ǹpà wó yẹn ni a máa mọ ń dá lè sọ. Ẹ̀yin èèyàn, ẹ̀yin Yorùbá, ẹ fura, Fúlàní ti ń kó wa lẹ́rú, àwọn ọba wa ti lọ ń dọ̀bálẹ̀ fáwọn Fúlàní. Bèbí ti ṣẹ́jú, àṣírí ti ń tú, ẹ ṣáà máa rí báyìí. Ìwọ náà wo ọba ìlú ẹ, ẹ̀sìn wo ló ń ṣe? Ẹ ti bẹ̀ wò pálásì ọba ìlú ẹ, mọ́ṣáláṣí wà ń bẹ̀ àbí kò sí mọ́ṣáláṣí ń bẹ̀? Chief imam wà ń bẹ̀ àbí kò sí chief imam? Tó bá jẹ́ ìlú tó jẹ́ tí ọba yín jẹ́ ìmọ̀le, tó jẹ́ mùsùlùmí, ẹ rí i pé chief imam ìlú yẹn, òun àti ọba yín yẹn, wọ́n máa jọ wà 5 and 6, kò ní síjà. Àmọ́ àwọn mùsùlùmí ń plan ní overthrow ní kọ̀rọ̀ ṣó ti yín, àmọ́ lójú ayé peace ṣì máa wà. Bọ̀ tó bá yẹ pé ọba ìlú yín àti chief imam ìlú yín ò ṣẹ̀sìn kan náà, ìlú yìí ò ní rojú, kò ní ráyè o. Gẹ́gẹ́ bí toilet Ayélára ṣe ń dà lóògbómọ̀ṣọ́ rú, Rashidi elétekéte, elétèjọ̀ǹpà, ọ̀mùgbó òmùtí, ṣe rí i pé òun àti Mufti Ìwò ẹlẹ́nu fífẹ́, ọmọ bàbá àgbèrà, ṣe rí i pé wọ́n lẹ̀dí àpò pọ̀, wọ́n ń dàlú yẹn náà rú sí ni. Àmọ́ tògbómọ̀ṣọ́, ọba ò gbà fún ìmọ̀ọ́mù, ìmọ̀ọ́mù gbà fọba. Ọba ní power láàrin ìlú, ìmọ̀ọ́mù wọn fẹ́ kọ ẹ̀yìn àwọn aráàlú sọ́ba, ó wá ń fún gọ̀gọ̀ wọn nífòkúfò, wọ́n lè bá fọ̀fọ̀ kúfọ̀, wá ń dá wàhálà alẹ́ láàrin ìlú. Wà ẹni sìn lọ́yọ̀ọ́ wọ́n ti jọba Ọ̀yọ́ ń sìn, àwọn mùsùlùmí wá ń sáré pariwo pé àwọn fẹ́ jẹ ìmáàmù, wọ́n wá jẹ ìmáàmù mùsùlùmí, yóò wá máa bọba fa wàhálà lọ́yọ̀ọ́, wọ́n wàá dá wàhálà lẹ́ lọ́yọ̀ọ́, wọ́n wàá máa gbẹ̀ǹkùlé kó àwọn Fúlàní wá sọ́yọ̀ọ́, wọ́n wàá máa pa ayé mọ́lé lóru lọ́yọ̀ọ́, wọ́n máa wá sun gbogbo ibi tẹ́ tí ń ṣọ́ra ajé lọ́yọ̀ọ́, wọ́n wàá dèdè yín rú, wọ́n wàá sọ yín di Somalia, Yemen, Sudan, Afghanistan, Iraq, Iran, Bangladesh, Sri Lanka, India, Pakistan, Lebanon. Ayé Lebanon rojú ń ráyè nígbà tí Islam ò tí ì débẹ̀. Kí ni Islam wọbẹ̀ sí báyìí? Lebanon, ayé wọn wá tàbí gúgúrú ṣangíṣà, àwọn ọmọ ẹlẹ́ran wọn wá ń jẹ gbogbo, àwọn ọmọ aláṣọ wọn wà kìsà. Islam ló bá tí wọ́n jẹ. Iná ìwò Sudan, ìlú àlàáfíà, ìlú alápọ̀nlé, wọn wọ ọbẹ̀ tó wọ́n dabẹ̀ rú ni. Tí Islam bá wá rí pé òun dé sí ìlú yín, ẹ̀fẹ́ gbá wọn láàyè, ibi tí wọ́n bá ti wá ní population, wọ́n máa pariwo kẹ́ pín. Tó bá ti dé, tí wọ́n fẹ́ lo ṣẹ̀ríà, tẹ́ ẹ̀ bá gbà pé ẹ̀yin ò fẹ́ ṣẹ̀ríà, tó dẹ̀ rí pé àwọn ní population, wọ́n wá máa pariwo kẹ́ pín. Ẹ̀ẹ́kàn rí pé lọ́yọ̀ọ́ State, wọ́n máa ní kẹ́ pín ni, pé káwọn Christian mú bí kan, káwọn Muslim mú bí kan, tí yín bá ta. Wọ́n wàá mú ibi tó dá ń bí ìlú yẹn, wọ́n wàá fún ẹ̀yin tẹ́ ń ṣe mùsùlùmí níbì kan, ẹ̀yin oníṣẹ̀ṣe àti ẹ̀yin Christian, ẹ̀yin tó wàá máa bá ara yín jà, wọ́n tún sọ pé ẹ kẹ́ ẹ pín. Bẹ́ẹ̀ tún ṣe ń pín ilẹ̀ yẹn náà lára ìlú kan yẹn làwọn mùsùlùmí ní ibi tí wọ́n ti pọ̀ sí tẹ́tẹ́lẹ̀ yẹn, tó ti gbalẹ̀ lọ́wọ́ yẹn, wọ́n tún wá máa darapọ̀ mọ́ yín bẹ̀ yẹn náà, wọ́n tún máa dá wàhálà lẹ̀, wọ́n tún padà wá pọ̀ jù yín lọ. This is an Islamic tactics tó fi ń gbalẹ̀ ní a ti sọ fún yín. Ẹ wò ó bó ṣe ń ṣe ìlú yín, ọba abẹ ṣé mùsùlùmí ni? Chief imam, kí làjọ ṣe wọ́n? Ìlú yín tó jẹ́ ìlú yín yẹn, ẹ wò ó mọ́ṣáláṣí ibẹ̀, báwo ni ó ṣe jẹ́? Ṣé mọ́ṣáláṣí wà ní palace àbí kò wà ní palace? Ṣó wà nítòsí palace àbí kò wà nítòsí palace? Gbogbo ibi tó bá ti wà, ibẹ̀ ló máa ń kọ́ mọ́ṣáláṣí sí. Wọ́n fi ń rivalry ọba ni, wọ́n fi ń control ìlú ni, wọ́n fi ń control ilẹ̀ ni. Wọ́n power tọ́ba ní ló ń fẹ́ máa lò. Báwo ni how market Akéwùgbà pàǹdà, ọmọ bàbá Akéwùgbẹrú tó pera ẹ̀ ní Taofik Akéwùgbà Gold, romance tó ń ṣe pẹ̀lú Aláàfin Ọ̀yọ́, gbogbo bó ṣe ń defend ilẹ̀ Ọ̀yọ́ lórí ahọ́n, tó ń wúwa ọ̀dàlẹ̀ ní kọ̀rọ̀, ọ̀kẹ́rẹ́ ti gorí ìrókò báyìí sí, ojú ọdẹ ti dá. Gbogbo pẹ́pẹ́ fúrú tó ń ṣe láàfin, tó ń ṣe oríṣiríṣi, ìwà Akéwùgbà Gold, Akéwùgbà pàǹdà, mò ń bá sọ̀rọ̀. Èrè ó wá lọ́bọ̀ jẹbọ̀ lẹ́yìn ọ̀kọ́ báyìí sí. O fẹ́ ṣagbátẹrù pé ìwọ ló máa sọ̀nà bí Aláàfin Ọ̀yọ́ ṣe máa bọ́ síbẹ̀, kó lè bá tilẹ̀ Yorùbá jẹ́ délẹ̀. Wọ́n wá gbẹ́rù yín lórí látẹ̀yìn, ẹ wá ń pariwo. Ẹ wá ẹ̀yin gbogbo tẹ́pẹ́ tí ń bára yín já sí tẹ́tẹ́lẹ̀, ètò àwọn mùsùlùmí ní kó bọ́ síbẹ̀ kẹlẹ̀ ráyè kan kalẹ̀ Yorùbá. Ẹ ti fail. Àwọn ọmọ Yorùbá ti ń jí sí gbogbo tẹ́ ń ṣe yẹn. Ayé ìgbà kan nìyẹn tàbí sọ pé ẹ̀yin Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ fura, àwọn aráabí yìí wọ́n ti ń conquer wa, Fúlàní ti wọlé tọ̀ wá wá, wọ́n ti Gbogbo mọ́ṣáláṣí tẹ̀yìn ń wò yẹn, wọ́n ti ń stockpile ohun ìjà olóró síbẹ̀. Mùsùlùmí tó gbà sílé yẹn, ó ti ń ṣagbódegbà fáwọn Fúlàní, wọ́n ti ń kó bọn wọlé o. Ẹ fura. Tó bá ti rí èèyàn kan tó ti jẹ́ mùsùlùmí, ṣọ́ra. Mọ́ṣáláṣí Jímọ̀ tó ń lọ yẹn, túbà tó dẹ̀ ń ṣe fún wọn bẹ́ẹ̀ yẹn nísìnyí, bó ṣe máa gbà lẹ́yìn ni, bó ṣe máa pa yín, tó ṣe máa hàn yín léèmọ̀. Tí Ìsìláàmù bá ti gbilẹ̀ ń bì kan, àyà Kùránì tó máa kà fún yín ọ̀tọ̀. Tó bá ti ń gbilẹ̀, àyà tó máa kà ọ̀tọ̀. Tó bá ti pọ̀jù yín lọ, àyà tó máa kà ọ̀tọ̀. Tó bá ti wá yá, wọn máa pariwo ṣẹ̀ríà. Tó bá wá ń pariwo ṣẹ̀ríà yín kan máa sọ pé yìí ò fẹ́ ṣẹ̀ríà. Àwọn wa máa ká àyà burúkú fún àwọn ọmọlẹ́yìn wọn tí ọkọ̀ wọn fi máa le, tó fi máa lè di etí òkọ́kú, torí pé wọ́n máa sọ pé bí ànábì ṣe ṣe ń gbà yẹn nìyẹn. Tó máa pa wọ́n sójú ọ̀nà àlá, ọ̀run rere ló ń lọ, ẹ̀mí tí wọ́n náà wá yí. Tó bá ti wá gba ṣẹ̀ríà tán, àyà tó máa fi direct ìlú, tó máa fi ní gbogbo ẹni tó ṣe mùsùlùmí lára, tó máa pa wọ́n, tó máa kọ́tàlà, tó máa yékìtù lóhùn, tó máa bẹ́ wọn lórí dànù, wọ́n tó máa bẹ̀rẹ̀ sí implement yẹn. Tó bá wá yá, tó bá wá dé ẹnikẹ́ni bá jà mọ́, wọ́n wá kọjú ìjà síra wọn. Ìgbà yẹn ló máa di pé supremacy máa dé. Àwa Ansarudeen, àwa Munirudeen, àwa Asiabudeen kínní kan, àwa ló yẹ ká wà ń power, ẹ̀yin kọ́ ló yẹ ká wá. Wọ́n wá kọjú ìjà síra wọn, á tún bẹ̀rẹ̀ sí para wọn. Ibẹ̀ yẹn ìlú yẹn ti máa di ahoro, nítorí pé Islam gbogbo fúnra rẹ̀, ìtumọ̀ ẹni jàgídíjàgan. Sàlámù yàtọ̀ sí Islam. Àwọn àfa òfò ẹgbẹ̀rún kan yóò máa sọ fún yín pé Islam àlàáfíà ni. Rárá, sàlámù ní àlàáfíà ní Yorùbá, jàgídíjàgan ní Islam ní Yorùbá. Bó ṣe jẹ́ nìyẹn. Eléyìí tá a wí lè ní Ọlọ́run ò ní ṣe láwìí mọ́ fún wa. Àwa la máa wá, ẹ̀yin la máa bá o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala mursalin, walhamdulillahi rabbil alamin.